Alhaji Barrister gbà yẹn, àwa kéré, wọ́n máa ń jí wéré wá sádùúgbò wa ni, wọ́n máa gẹ̀ṣin. Tó bá wá sọ pé ta ló yí wéré padà sí fújì, òun ni Alhaji Barrister. Mi ì mọ̀ bóyá alágbájá kan ti ń kọ wéré níbì kan, but ẹ tèmi mọ̀ tó yí fújì, tó yí wéré padà, otherwise àwúrò èbè làbá máa kọ o. Ẹ rí i pé kò sí Barrister náà kó má kí Dáúdà Epo Àkàrà. Ó rí voice Epo Àkàrà láti ní Alhaji Sikiru Ayinde ti create voice fújì jáde. Ẹ lè gbọ́ kéléré kan kó ṣẹ̀fẹ̀ ṣe record lẹ́nìí, tó bá ti ń ṣe bàbá Barrister, tó ṣe bá Kollington, tó ṣe bá Wasiu Ayinde, Ṣínà Àkànní ló kàn, ó lè máa pe àwọn tó kù lọ. Àwọn Alhaji Kollington ti jókòó, Alhaji Wasiu náà sìn àwọn náà, bóyá tá a bá ń ṣe nǹkan ẹ àbá káwọn náà kàn jókòó. Mo fẹ́ rule lé fújì o, mi ò ní kó má kọrin mọ́ o. Èmi Àkànní mo ti ṣe tán sìn sẹ́, mo fẹ́ rule gbogbo lé fújì. Kò sí pa tó ṣẹ̀ṣẹ̀ ń palantia, kò sí pa tó ṣẹ̀ṣẹ̀ ń polongo, gbogbo ayé lóye ń ti lè tó kó. Bákan ní ìkọ́ lórúkọ mi, ààrẹ àgbáyé ni gbogbo èèyàn mọ̀ mí sí, Olúlá Fújì túná ń pè mí ò kárí ayé ò ṣìnẹ́nẹ́. Ọgọ́ lórí wa ló wá kógó gbogbo ẹ̀yọ ọgọ́ lórí wa. Orúkọ mi ni Ààrẹ Ṣínà Àkànní, aka Scopido, ààrẹ gbogbo orí fújì fẹ́ tó ń kọ fújì pátá nílẹ̀ yìí tó fi dókè òkun, àti kọ̀ọ̀ àti gbangba, àtòkè àti ilẹ̀, àtàárín àti iwájú àtẹ̀yìn. Mo jẹ́ ọmọ ìlú bíbí Abẹ́òkúta. Wọ́n wá bí mi sí Mushin, ibẹ̀ náà forí mi sọlẹ̀ sí. Mushin náà rí bí mi sí. Ibẹ̀ ni mo ti lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Gbà tí mo ṣetán ní Lagos Progressive School ní Mba Street ní Surulere lálàjì Masha, mo wá lọ sí Abẹ́òkúta Lísàbí Grammar School. So ìgbà yẹn bá ṣe bẹ̀rẹ̀ first year, second year, ìgbà tó dà pé ṣe mọ̀ ìgbádùn gbà yẹn náà ṣá bí àsìkò yìí ni. So àwọn òbí mi wá ní à kí n ní sùúrù fáwọn wọn àwọn pé à ohun tó máa kúkú mú mi jókòó kí n tó máa fi jókòó ọdún kan, ẹ bá jẹ́ kí n bó jẹ́ iṣẹ́ kan, jẹ́ kí n wá kọ́ ṣe mọ̀ àsọmọ tó jáfáfá láti ilẹ̀ tí kì í ṣọlẹ̀. So bàbá mi dẹ̀ tó ra pọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu gan torí mo jọ́ ọmọ tó gbọ́rọ̀ sóbì lẹ́nu. So wọ́n wá ní à wọ́n wá pè mí jókòó torí mi pẹ̀lú wọn bí ọ̀rẹ́, bí a ṣe bí bàbá sọ́mọ, bí ọ̀rẹ́ òtítọ́ síra wa. Mi dẹ̀ ń fi nǹkan bò fún wọn torí bàbá tó bí mi ò ń fi nǹkan bò fún mi. Wọ́n á ní à bàbá rere ní gbogbo èèyàn, bàbá rere ló máa ń pè wọ́n ní à bàbá rere, iṣẹ́ tí màá tún fi jókòó dọdún tó ń bọ̀, ẹ wo, ẹ jẹ́ kí n máa kọ́ṣẹ́ mechanic. Mo dẹ̀ ti ní interest sí mechanic yẹn because ẹ̀gbọ́n mi kan wà, Sọjí Àjàkáyé la máa ń pè. Àjọ ń gbélé ní Mushin ni. Tọ́ba kan ṣe mọ́tò yẹn, tábà lọ́bì kankan, mo kàn lè dúró tì wọ́n, a máa wo bọ́n yẹn ṣe bọ́n yẹn tó, a máa bá wọn mú spanners, a máa so from there kẹ́tù máa wo iṣẹ́ Ọlọ́run bí tọ́lọ́run dá sí. Ìgbà tí mo tún ṣe freedom, tí mo fẹ́ ṣe freedom, torí mo ṣe freedom mechanic yẹn, a sì ṣe mọ̀ pé tọmọṣẹ́ bá kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, ó máa gbàyè, ó máa gbàyè. So wọ́n bá gba tí mo gbàyè yẹn, ọ̀dọ̀ wọn ni mo ti ń ṣe join man, ọ̀dọ̀ Àjàkáyé yẹn ni mo ti ń ṣe join man ní Ọ̀yádìran Estate ní Yaba. So láti bẹ̀ mo ṣe freedom, inú àwọn òbí mi dùn. Àmọ́ kí tó ṣe freedom yẹn náà, a ti ń dọ́gbọ́n forin, orúkọ yẹn ti ń hàn nínú Mushin díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ kò dàbí iṣẹ́ mọ́. Ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ò lè ráyè káràmásìkì iṣẹ́ ìmí nígbà yẹn. Iṣẹ́ tó ń kọ́ yẹn, iṣẹ́ tí mò ń kọ́ yẹn ló wọ̀ mí lára, torí ó jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, ó jẹ́ passion fún mi. But however the case may be, lẹ́ni alhamdulillahi, orí ló mọ iṣẹ́ àṣelà, orí ló mọ ibi tó ń bẹ́sẹ̀ rè. Inú mi dùn pé Ọlọ́run wá bá mi ṣe, ó tètè fọ̀nà mi hàn mí nídìí iṣẹ́ orin, ó tètè fọ̀nà mi hàn mí. Inú mi wá dùn náà pé bí ṣe kọ́ṣẹ́ yẹn, Ó wúlò fún mi, ó wúlò fún gbèsè ayé mi, ó dẹ̀ wúlò fún gbogbo àwọn olólùfẹ́ fújì tí mo ń kọ. Mi ò ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mi ò kọ́ṣẹ́ yẹn ní àbọ̀. Mo mú un tó mú òbí mi nínú dùn. Mo ṣe freedom, ayé gbọ́, èrò mọ̀. Ìjọ́ tí mo tún ṣe freedom, ó jẹ́ ìjọ́ tí mo tún gbére. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ńgbà yẹn bẹ́ẹ̀ ẹ tí mo kọrin fún ìjọ́ yẹn wá jẹ́ one of the African table tennis champion, Àtàndá Musa la máa ń pè, Ganiu Abdulganiu Àtàndá Musa, first son ẹ̀ Hafiz. Ó wá jẹ́jọ́ tèmi náà ń ṣe freedom, lòun náà ló ń ṣe kò mọ́. Mo dẹ̀ ti gbowó eré lọ́wọ́ ẹ̀. So àwọn náà ti tó àga party ilé kejì lájọ ń gbé síra wa. Àwọn náà ti tó àti tó irinṣẹ́ àwọn tó wọn nílùú ti ń tẹ̀ bẹ́ẹ̀. Bàbá mi ò mọ̀ pé mo ń kọrin. Àwọn family mi ò mọ̀, wọ́n mọ̀ pé mo ń kọrin. So unfortunately, bí ṣe take care lọ́wọ́ wọn bá ní ìyá ọlọ́mọ àti bàbá ọlọ́mọ ti fẹ́ jó. Ah, èyí ọ̀rọ̀ mo ti kọ́kọ́ dọ́jì díẹ̀díẹ̀ torí àwọn family àtàwọn ẹbí wa tó wá látàbẹ́kúta rẹpẹtẹ. Ah, bí máníjà ṣe wá bá mi yẹn pé, ah, Musa ní kí n jọ kí wá bẹ̀rẹ̀ eré ẹ̀kọ́ ìgbà eré alẹ́ mọ́jú dẹ̀ ni. Ah, rọra 12 tí ìlú mo ń bọ̀ yẹ kí n ah bí ṣe lọ bá màmí nìyẹn. Ah, ọlọ́mọba kẹyà mi, ọmọ tẹni àjíkẹ́, ìyá mi, ọmọ ọlá tó yọ owó ọlá tó rẹ̀, ọmọ alákàlùkù. Bá lọ bá màmí, màmí ẹ̀, nǹkan báyìí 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 o. Ah, ọkọ mi, báwo lè ṣe? Ah, màmí, mo ti gbowó eré yìí. Wọ́n bá ní, ah, hey, bàbá ẹ̀ wà lókè àtàwọn ọ̀rẹ́ o, àwọn oníjókòó máa ń kó níyẹn nǹkan kan kí nǹkan lókè, kò sí wàhálà. Èmi kàn borí stage náà tèmi ni, àwọn onílù ti ready. Bí ṣe bẹ̀rẹ̀ eré nìyẹn. So alájà wa ṣáà ń lọ sọ́dọ̀ bàbá mi, wọ́n ń wá, wọ́n entertain àwọn àlejò, wọ́n ṣáà fẹ́ wò. Ah, so bí tí bàbá mi ti wá jókòó náà ni, ah, ọmọkùnrin tí Musa rẹ̀ pé ìdẹ́ mo rin kọ dáadáa o. Ah, ohun ẹ̀dẹ̀ dùn o. Ah, kìíní kan kan kan. Bàbá mi ò mọ̀ pé mi ni, but àwọn family wa tó wà bẹ́ẹ̀, àwọn ẹ̀ ti wá jó lágbo bírí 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 pẹ̀lú àwọn èèyàn tó lọ sọ fún bàbá Ṣínà pé, ah, ọmọ ẹ ló ń kọrin bẹ́ẹ̀ yẹn. Ah, bàbá mi ní láéláé, ọmọ tó ṣe ṣe jìtàn tó fẹ́ lọ jó. Ṣínà ló ń kọrin, Ṣínà kẹ̀ wọ́n bá dúró bá kórè. Meanwhile, ó wá jẹ́ kí n ṣeré yẹn o, wọ́n disturb mi. Mo ṣeré yẹn tán dàárọ̀, ṣe mọ̀ pé ìdájí la máa ṣe tán, 5:36. Ìgbà tó wà lọ kírun, wọ́n ti kírun tán. Ìgbà yẹn dẹ̀ rè, ṣe mọ̀ ọmọdé, ohun tí bàbá fẹ́ máa rí ni pé tán bá ti ṣé wàá kásùbà láàárọ̀ ẹ̀, tó bá ti ní ó kásùbà wà ní kò wá bí wọ́n wá fọ́ ọkàn orí ẹ̀ bẹ́ẹ̀. Tó bá kírun, tó jẹ́ pé kàn lọ́jọ́ kò bí kò sùn náà wá, tó bá ti fómi sórí, tí bàbá yẹn bá ti fọ́ ọkùnrin ẹ̀ tó rẹ̀, Ọlọ́run yọ yàrá yá ẹ̀, ọmọ kàtá, ó yà kó lọ gbé kó máa lọ múra school time tí ń tó nǹkan kan kíní kan àlejò, bóyá àwọn náà máa gbé wa dọ́nà ṣé mo. Láti ìgbà yẹn ni mo ti wá bẹ̀rẹ̀ ni mo ṣe eré tí mo kọ́kọ́ ṣe yẹn fún Àtàndá Musa ló di pé Barrister kí àwọn family kan Sansaliu Alhaji Hasan ni mo ṣe. So táwọn yẹn náà bá fẹ́ ṣe nǹkan, èmi náà máa pè. Kò sí ni gbogbo àwọn ọmọ Hasan, gbogbo ọmọ tán ṣe kó mọ ẹ̀ nínú ilé yẹn lọ́mọ níyì. Ilé wọn wà ní opposite mọ́ṣáláṣí tàti kíjímà lọ́mọ níyì yẹn. Kò sí ohun tó fẹ́ ṣe, èmi náà máa pè. Ló bá di pé ṣínà bí o ṣínà lọ́hùn àkànní kíní kan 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 kíní kan. And kí ló má kàn ní ẹ wá den Abdulrahman Adesina Adisa lórúkọ tèmi bẹ́ẹ̀ tí wọ́n tó má kàn ní ẹ wá ojú pé nígbà tí mò ń kọ́ṣẹ́, tá bá kúrò ní post office, tá bá ti ń lọlé, ṣẹmọ kọ̀rọ̀kọ̀rọ̀ la máa gba, a máa gba Ojúwòye, Agànràn, ṣètìmọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn. A bá ti gba Agànràn báyìí, àti yọ sábẹ́ ọdún padà bí school St Michael, àkànṣọdá ni, àti bọ́sọ̀mọ́ nìyí, àti délé wa nìyẹn. Mo wá ń rà wọn kan tó máa ń practice ń bẹ̀. Ìgbà mi ti bá ètè ṣíwọ́ bí iṣẹ́ tó jẹ́ pàní ṣẹlẹ̀, màá wá gbàbẹ̀, màá kàn dúró, màá fara tó gírí, bàbá ń kọrin.
Bóyá ilé ìfẹ́ lọ tọ̀, máa gba ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, máa bá ta abúlómi lé. Ó wá dijọ́ kan, wọ́n á tètè ṣetán, wọ́n á gba bẹ́ẹ̀. Ẹni tó ń kọrin, tó ń lead band yẹn, òun wà òkè, ó máa ń gbaṣẹ́ welder ni, ó máa ń gbaṣẹ́ dáadáa ń ta. Ìyẹn ló ra kúbà, ó ra sakara, gbogbo àwọn all necessary instrument òun ló rà. A máa ń pè ní Abu Akínsànyà. Wọ́n nílé ní Dàdà Ìyálóde láàrin Ojúwòye ń bẹ̀ yẹn. Ilé yẹn ni gbogbo àwa táwa nu yàrá yẹn, boys ni gbogbo wa àtòní sakara àti so. Gbà tó yá, ó wá dijọ́ yẹn, bọ̀bọ́ yẹn wá tètè dé. Èmi dẹ̀ ti dé, àwọn onílù náà ti wà ń bẹ̀rẹ̀. Ah, bó la bú lọ nǹkan kan kí ní kankan kan bá ní. Ah, mo ní ẹ jẹ́ kí n kémi, ẹ jẹ́ kí n try ká máa kọ́ lọ, tó bá dẹ̀ dé, a máa mi kọrin. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí ti ahead, ó ti ṣẹlẹ̀ kí tó ṣe freedom o. Mo ń kọ́ṣẹ́ lọ́wọ́ then. Ohun tó bí Àkànní wá nínú orúkọ mi nìyẹn. Ẹ ti understand bí mi ṣe ń kọrin, ṣe mọ àwọn orin kan pẹ́pẹ́pẹ́ náà tá máa ń gbọ́, tá máa ń gbọ́ bí orin àwọn Alhaji Monsuru Akande, Fatai Adio, Ìjàpálákìjà, Alhaji Barrister. Ṣe mọ èmi náà bá báyìí bẹ̀rẹ̀ sí kọ́ lọ́rin pé ó ṣà ń dùn ló ń àṣẹ nìyẹn ti dé, ó wá ra dúró lẹ́yìn mi. Bẹ́ẹ̀ mi kàn ṣe rí bá ah, mo kàn stop ni, mo á bọ́ sẹ́yìn àwọn tó pé kó máa kọrin yẹn lọ. Ló bá ní, ah, irọ́ o, kí n máa kọ orin yẹn lọ, pé òun ní interest so ohun tó ń gbọ́ yẹn. Mo ní, ah, irọ́ o, láéláé, pé ah, èmi ò ṣe olórin, mo kàn ká má kàn kó má wà boring ni mo ṣe. Ah, onírọ́sẹ̀ ṣe mo pé látijọ́ yẹn ló ti hand band yẹn over to me, both the instrument, àkúbà ni o, sakara ni o, omi taba need anything, òun ló ń fowó ẹ lẹ̀. So ẹni yẹn ló máa ń ra gbogbo instrument yẹn. Gbàtúrúkọ yẹn tí wọ́n á ń gòkè tó ń gòkè, òun náà dẹ̀ máa ń gba eré fún wa. Tó bá fẹ́ ṣe party, ó lè fún wa lówó instrument, á ní ká lọ gbà á, lọ forí rù á, la máa tó síbi tá a ti fẹ́ kọrin. Òun ló ń sponsor band yẹn. So àwa jókòó pé a lè yọ orúkọ ẹni kúrò nù band yìí o. Òun lo Abu Akànní Akínsọ̀yà and his Fuji Sensation, àbí ó ṣáà ló bá ní à irọ́, ó ní kí n form orúkọ. Ah, mo nírọ̀, èèyàn ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá later a lè change ẹ̀, but now jẹ́ kákànní yẹn wà ń bẹ̀. Òun ló ń jẹ́ Àkànní la fi sọ mi tí ì gé ààrẹ gbà yẹn. After my volume one ní ọba kábíyèsí tó tó forí adé, kábíyèsí Fatayi Àyìnlá ọba ọdúnmọ̀ṣẹ́ àgínà, wọ́n ṣẹ̀ wá fún mi láàrẹ àgbáyé Fuji. Alhaji Barrister wá ṣẹ̀ṣẹ̀ wá fún mi ní ààrẹ, wọ́n fi máa ń pè mí ní ààrẹ ọmọ ààrẹ. So ìgbà tẹ́ni yẹn tó ti bẹ̀rẹ̀ sí sponsor band yẹn, mi ò lè yorùkọ ẹ̀ kúrò mọ́, láfi attach Àkànní tiẹ̀ mọ́, òun ló ń jákànní. Alhaji Abdulrahman Adesina Adisa lèmi jẹ́. So eléré dẹ̀ wá mo ṣe ń gbà yẹn náà tó ń jẹ́ Àdìsá, Àdìsá aláṣẹ là ló. Àwọn eléré pọ̀ gan o. I was very tiny and young then, very tiny, very ṣẹmọ tiny and mo bẹ̀ mo làákàyè yẹn kún dáadáa. Ọlọ́run fún mi lẹ́bùn ẹ̀. So mo dẹ̀ tètè máa ń bẹ́ ṣe nǹkan, máa ń farabalẹ̀ bí ẹni tó fẹ́ gba penalty wá wo ibi tó fẹ́ gbà sí. So bákan níyẹn ṣe wọnú orúkọ yẹn nìyẹn, Ṣínà Àkànní bí Ṣínà Àkànní lọ́hùn ní Mushin kankan. Gbogbo àwọn eléré tó kù, mo fẹ́ lè ní wọn ò tiẹ̀ mọ̀ á mọ̀ wọn mọ́ àfi Ṣínà Àkànní yẹn. Bẹ̀tẹ̀ tó wá dúró tì mí, tó dúró gan, bẹ́lẹ́rẹ́ ṣe pọ̀ tó yẹn pé sẹ́ à gbólélé òun làdìsá láṣẹ là. Ó tó stage kan, mo wò pé ah, wàhálà tó wà ní Fuji, ǹjẹ́ mi ò ní forin lẹ́ fáwọn irọ́ o. Ah, àwọn tèmi á tún ní irọ́ sẹ́, kò sí nǹkan kan sẹ́. Ah, bí mi náà ṣe dúró tán nìyẹn. Mo wá wò pé ah, ẹ wá iṣẹ́ yìí tí gbogbo ayé ti fi mọ̀ mi, mi ní rọ́rí bẹ́ẹ̀. Bọ́lá ń ṣe ṣe nìyẹn, gbogbo yẹn ṣe bẹ̀rẹ̀ sí búyọ nìyẹn. Alhamdulillahi. Ṣe rí, máa ń kọrin kan, máa ní Ẹ̀bùn lórin ó yọ Ọlọ́run tó ń fún mi kọ́. Àkànní Olú ńlá, ẹ̀bùn lórin ó yọ Ọlọ́run tó ń fún mi kọ́, torí ẹni tí kò bá fún kankan kò lè dákọ́. Ẹ̀bùn lórin ó yọ Ọlọ́run tó fún mi kọ́. Ẹ̀bùn ni, ẹ̀bùn ni, kákọ́ fújì kọ́ wọ́n ayé gbọ́, ẹ̀bùn ni, kátólù fújì kọ́ wọ́n ayé jó, ẹ̀bùn ni, ẹ̀bùn tọ́lọ́run fún mi lèmi ń ta sí. So however the case may be, mo believe pé ibẹ̀ ni mo ti mọ̀ pé ẹ̀bùn ni gbogbo nǹkan. Mi ìbéléré ṣeré rí o. Mi lẹ́yìn àbú yẹn tájọ bẹ̀rẹ̀, òun ni mo lè lo dábàǹdẹ̀ lẹ̀. Mi ìbá eléré ṣeré rí pé àbí mo gbére lẹ́yìn eléré kan, àbí èèyàn kan tí mo tún ń súnmọ́, bọ́dá yẹn ṣiṣẹ́ bank, wọ́n wá jẹ́ ọmọ Ìṣẹ́rí, Àwórì ni wọ́n. Wọ́n lọ opportunity láti ra instrument, but sakara náà fẹ́ máa kọ́ bíi tòsénì. A máa ń pè wọ́n ní ṣáńkálà wa, àdúgbò wa náà wà. Ṣẹ̀mọ̀ ẹni tí music bá ti wà ní blood ẹ̀, tó bá ń practice báyìí, tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́, kò bá jẹ́ aago 11 ni mo tó wọlé, máa kọ́kọ́ gba ọ̀dọ̀ wọn yẹn, máa jókòó tí wọ́n bíi kájọ máa kí n máa ṣán mele, kí n máa bẹ̀ pé mo gbérin lẹ́yìn eléré kankan kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run dídì fún mi lẹ́bùn tèmi ní àmútọ̀run wa. Now mo wá bá àwọn eléré ní Mushin dáadáa, mo bá àwọn eléré rẹpẹtẹ kínní kan, àwọn tájọ kọ́kọ́ bẹ̀rẹ̀ gbà yẹn, àwọn bíi kí wọ́n ti ń pè máa yẹ pọ̀ bẹ́ẹ̀, Taorídì Ọ̀tá Pìàpìà, Kàmọ́rú Àkànjì, àwọn yẹn ti wà gan, àwọn Ìjìrẹ́ Sàkẹ́yẹ́, àwọn eléré ńláńláńlá bẹ́ẹ̀, Bílíàmínú Àdìo, ṣe mọ wọ́n pọ̀ ní Mushin, Àdìsá láṣẹ rẹpẹtẹ gan, wọ́n pọ̀. But mo kàn nígbàgbọ́ pé ọ̀nà tọ́lọ́run bá sọ pé èèyàn á tọ̀là, ó máa tọ́là. Àwọn tí ṣẹ́rẹ́, àwọn tájọ dìde ńgbà yẹn, àwọn níbi Bílíàmínú Àdìsá, Bílíàmínú Àdìo, ọmọ Ìbàdàn ni. Àwọn yẹn ni mo lè sọ pé àjọ dìde. Èèyàn kan náà tún wà, Mórí Karis náà máa ń pè Mushin, because mo wo kinní kan briefly, torí mi ò fi bẹ́ẹ̀, àwọn nǹkan tó bá wà tó lọ́gbọ́n lórí ìbéèrè àti ìdáhùn ni mo máa ń wò jù lórí platform. Wọ́n interview, kí lórúkọ bọ̀bọ́ kan tó mú wa Mushin gbà kan tó kọlà iṣẹ́ ń jẹ́, mo ṣe lọ play fún gbòkú bàbá ẹ̀ tí Sàmọ́dí bẹ̀ mí pé kí n lọ play fún Jọlá Oṣó, tóun náà ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀ mí yẹ Isikabaka. Kì í ṣe pàjọ bẹ̀rẹ̀ o, mi mọ̀ bóyá ó ti ń kọrin bóyá wherever else, I don't know, but wọ́n gbé wá sí Mushin gbà yẹn, ṣe mọ̀, wọ́n fẹ́ fi rive mi pé ah, ṣóun nìkan ni nǹkan kan, but àwọn ọmọ Mushin dẹ̀ ní kinní kan, ibi tó bá ń lọ náà ń lọ o. Ṣínà Àkànní ti wá ní o bá máa dorí kodò kó máa kọrin ẹ̀ o kọ́ náà dà, because kò síbi tó fẹ́ gbórin gbà. Level wo ló ń bọ̀, wàá bá mi ń bẹ̀. Ohun wo ló fẹ́ lò, wàá bá mi ń bẹ̀. Tó bá dẹ̀ lóhùn ò lórin, tó bá ti lórin ò lóhùn. Ṣẹ́ni gbogbo ìgbà yẹn àwa kéré. Mo mọ Alhaji Monsuru Akande, mo mọ Ògìdán Olólàjù, bóyá Fatai Adio náà ń pè ní Fatai, Alhaji Fatai Adio. Then Alhaji Barrister gbà yẹn, àwa kéré, wọ́n máa ń jí wéré wá sádùúgbò wa ni, wọ́n máa gẹ̀ṣin lọ́jọ́ ọdún ìtúnu àwẹ̀, wọ́n máa yà kí gbogbo àwọn èèyàn, Alhaji Galubi ni o, Alhaji Cole, àwọn èèyàn ńláńláńláńlá yẹn náà máa ń yà kí. Adẹ̀lẹ́gbọ̀n kan bẹ̀, ẹ̀gbọ́n yẹn tẹ́ bá gbogbo kókó ìkó tó wà lórí mi, ẹ̀gbọ́n yẹn ló fún mi. A máa ń pè ní Sọ́nkú Bàbá Kàdàrà, ó ń ta ṣẹ̀kẹ̀rẹ̀ fún Barrister. Ọmọ ọ̀tá ni, ọmọ erin Fọlámẹ́ni lọ́tà, ọmọ ọ̀kanrìgì lójú ọ̀nà, ọmọ akáṣọ sílẹ̀ kẹrù bọ́ lọ́ṣẹ ọ̀run ẹ̀rí, Ọlọ́run bá mi foríjì. Àwa wọ pàǹtì àti singlet white láti àdúgbò wa yẹn la máa fi tẹ̀lé Barrister lọ Martins, la máa fi délé Galubi.
Wọ́n bá padà, a máa padà ní Kèlání lẹ́yìn wọn tó náà sì máa lọ sọ́dọ̀ alájà mímúná táwọn yẹn ń ṣe sóyìn lógun mọ́kù gbogbo wọn náà kì í sí record. Mọ̀mọ́ yín fẹ́ kọ́ṣẹ́, ẹ lọ ríra fíàtù bíbù balẹ̀ fẹ́ rán, ẹ lọ ríra àwọn láfíjú onítẹ̀lọ́ tó ń pawó àyà Adéṣínà mọ́dàlá wálé sẹ́mọ́dún kan bẹ́ẹ̀. Ṣẹ́rí fújì tí n bá sọ pé Mushin ló ti bẹ̀rẹ̀, Mushin náà ló ti bẹ̀rẹ̀, because oníkókó jábẹ́lẹ̀ wọ́n ti ń kọ fújì lẹ́kọ̀ọ́. Wéré náà ń ṣe lẹ́kọ̀ọ́, kì í ṣe fújì o. Tọ́jọ́ ṣe competition káàkiri, àwa náà ń ṣe ní Mushin tó máa ṣe competition bẹ̀tà wá kéré ńgbà yẹn, ẹ̀ tí wọ́n stand. But ní àwọn tó ń kọ gbogbo wéré yẹn ńgbà yẹn ní Mushin, Alhaji Barrister jẹ́ kan, Alhaji Monsuru Akande, àwọn gbogbo àwọn set yẹn, ẹ̀ tí wọ́n stand, ìkànnì wọn. Èbúté Mẹ́ta wà gbẹdú àwọn Alhaji Kollington, ibẹ̀ náà ti ṣe. But wéré yẹn, tó bá wá sọ pé ta ló yí wéré padà sí fújì, òun ni Alhaji Barrister. Mi mọ̀ bóyá alágbájá kan ti ń kọ wéré níbì kan, but ẹ tèmi mọ̀ tó yí fújì, tó yí wéré padà, otherwise àwúrò ìbí là máa kọ o. Ẹ rí i pé kò sí Barrister náà kó má kí Dáúdà Epo Àkàrà. Ó rí voice Epo Àkàrà láti ní Alhaji Sikiru Ayinde ti create voice fújì jáde. Àwọn àtàlájì Jíbówú Barrister, àwọn náà sọ Jíbówú Barrister ó yí mi lóhùn padà bí ọgán séyìí tí ọmọ ayé ń fẹ́ o. Ẹ rí i pé level tí Alhaji Barrister fi ń kọrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí level Epo Àkàrà ni. Àwa ẹgbẹ́ bá rí ṣètàgbé di àdóde fúnṣọ arákùnjí dáadé ń gbéjí wá sámúsókè, Epo Àkàrà ló ní gbogbo level yẹn. Alhaji náà mọ̀, but wọ́n fẹ́ kúrò lórí orin wéré láti lè bọ́ sórí fújì yẹn gangan. But later náà, Ọlọ́run fún un ṣe o. Àyìndé ọmọ Balógun ọmọ ogúnmọ́gún kẹtọ́ yan géńbéré bí ẹni yẹn ni ó padà mú àwa bá fújì yẹn wọ́n ń kọ́ ni o lẹ́nu àwọn Alhaji Barrister. Wọ́n ti bọ́ sórí fújì káwa tó bá wọn bẹ̀. Sẹ́rígbà táwa bá wọn náà, a ti wò pé a gbọ́dọ̀ bàjẹ́. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n fọ́ ó mọ́ fáwa làwa náà ṣe ń rí fọ́. Wọ́n ti bọ́ gbogbo ẹ̀. Mo tún gbé dé, mo tún gbé dé kẹ́ẹ̀bù yẹ̀rì. Káwa ká máa compare ẹ̀ pẹ̀lú orin tálájì nǹkan hi ladies, ó ti bọ́ sí fújì ìgbà yẹn bí wéré voice nìyẹn. Mo rán wọn ládé ní ti Faládé káláyìndé fi ìjọba orin, mo rán wọn ní bàtà ní kí n sùwé wọn náà láyìndé lọ́ba orin, a ò ní forí adé rẹ̀ kú ó lágbára a ní lágbára wa ìdùn, a ò ní forí adé rẹ̀ kú ó. Wéré voice ni àwọn wéré bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ Alhaji bọ́ sí fújì lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ayé dà tẹ̀lé ni, gbogbo àti àtẹ tó kọ wéré mi kan o lẹ́kọ̀ọ́ àtẹ̀búté mẹ́ta o, ó já oníkálukú sórí fújì yẹn, ó já wọn sórí ẹ̀. Àwọn tí mo lè sọ gbà yẹn bíi Adéwálé Àyùbá, then kí ló ẹ Rashidi Ayinde Ìbàdàn. Lẹ́yìn ẹ̀ mo rántí any one of them mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mélòó la fẹ́ kànú ẹ̀yìn Adépèlé? Àwọn tí mo rántí ni mo sọ ẹ. Ẹ ṣe rí, ẹ rí pé àwọn tó ń play ball náà, ọ̀tọ̀ lórúkọ tó máa jẹ́. Ẹ̀yẹ́ wo jẹjẹ Okocha, olórúkọ tó ń jẹ́ tó bá wọ field. Ẹ wo Papilo, kì í ṣe pé orúkọ ẹ ní Papilo. Téèyàn bá ṣe rí ẹni tó bá kọ́lé láwọn ti dẹ́ni gbangba, tó bá bímọ tó ṣe kó mọ́, tó kọ́lé tó ṣe súná ẹ̀, ó ti dẹ́ni gbangba. Tó bá lówó lọ́wọ́ táyé mọ̀ ẹ̀, ó ti dẹ́ni gbangba. Ọlọ́run ní ṣe wá lẹ́ni kọ̀rọ̀. Orúkọ tó bá wọn ayé tó da náà wọ́n máa sọyàn. Wọ́n kàn fi Scopido yẹn kún orúkọ mi, èmi náà dẹ̀ ń bá wọn jẹ. Èmi kọ́ ni mo sọra mi bẹ́ẹ̀, àwọn ayé náà pè mí bẹ́ẹ̀, mo dẹ̀ ń bá wọn jẹ. Òrọ́gọ̀ ẹ̀ Scopido, Nǹkan kan kínní kan, ọ̀gọ́ píún, ọ̀gọ́ kínní kan, so lèmi náà ṣe ń bá wọn jẹ. Record àkọ́kọ́ yẹn jáde ní bíi ṣe 87 kan yàbí 86 àbí bíi 87 ní Àkọjá Ewé. Olúmọ Records ni mo ti ṣe. Olúmọ Records lọ́dọ̀ bàbá mi dáadáa, Alhaji Waheed Olúmọ, ọ̀dọ̀ wọn ni mo ti ṣe record yẹn. But nígbà yẹn náà, àwọn àti ọlọ́mọba mi, his blessed memory, Alhaji Taurid Akànní Adédìgbà, àwọn yẹn bàbá number one talent hunter tó tún wọn ò tí ì sí. Tó bá mọ bọ́ọ̀ gba, máa dúró tiẹ̀. Tó bá mọ orin kan, máa dúró tiẹ̀. Ọlọ́run fọ̀run káyìlá Ọmọwúrà. Táyìlá bá wá sí Èkó, tán bá wá wo bí bóyá bí Challenge Cup, wọ́n máa jókòó tì í. Táyìlá Ọmọwúrà tán bá ń rí i pé wọ́n ń pariwo bóyá Haruna Ìlérìkà ló ń gègé, Haruna máa bèrè lọ́wọ́ lé wọ́n ń pariwo ohun yẹn, lé wọ́n ń pàtẹ́wọ́ ohun yẹn. Wọ́n máa sọ fún pé ẹni báyìí tán bá score, wọ́n á kọ time tó score yẹn lẹ̀, wọ́n á sorúkọ ẹ tó score yẹn. Tán bá dé practice náà, máa ṣe mú fún Bakim, àwọn pẹ̀lú àwọn tó jọ ń compose orin fún wọn, wọ́n á jọ jókòó náà ṣe máa sọ. Àwọn yẹn ló kọ́kọ́ fẹ́ kí n ṣe record fáwọn, but manager Kollington kan wà, Ọlọ́run bá mi fọdún káwọn, bàbá Sunday Social, àwọn náà wá gbé mi ní Mushin pé ah, Ṣínà èèpà, ó yẹ kó o ti ṣe record. Olúmọ ló ní kí n wá gbé ẹ wá. Mo ní ẹ ṣùgbọ́n pé màá ṣe record àrí Alhaji Waheed, a máa ṣe record oní studio, kò sí pé ṣe ká máa fọ̀rọ̀ gùn báyìí lọ nìyẹn. Ọkọ̀ Volkswagen náà gbé wájú náà, Volkswagen white colour bàbí náà fi gbé mi lọ. Bàdé débẹ̀ lóòótọ́ náà mú mi lọ sí underground yẹn pé studio rẹ̀. Ah, mo lẹ́sà tó bá dọ̀là, ẹ jẹ́ ká ṣe record. Àwọn ní wọ́n máa ṣe arrange àwọn tó máa bá mi ẹ sàmúlórin wà tí máa kọ́. Wọ́n bá ní ká fún, wọ́n bá fún wa ní week tó tẹ̀lé. Ìgbà tá a máa débẹ̀, a ṣe record kìíní, a ṣe kejì o, side one, side two. Olúgbòhùn gbóhùn mi, olúgbòhùn, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti fẹ́ mọ̀ mí o, tó nítọ̀ òun rí mi o. Ṣe mọ̀ gbàtí bàbá yẹn gbóhùn tí mo gbé lẹ̀, bàbá yẹn fúnra rẹ̀ ló wá ní, ah, ó yẹ ká kúba wà ń bẹ̀. Wọ́n wá lọ gbé àkúbà bàbá yẹn Olúmọ, Alhaji Waheed yẹn, àwọn náà play àkúbà sí music yẹn fúnra wọn. Olúwa ń gbọ́ kí la ṣe record yẹn fún ni o. Ṣe rí ìgbànigbà, ìgbà láṣọ, ìgbà lẹ́wù, ìgbà kan lòdì kókó lù lọrin. Mo wà láyé, àmọ́ mo kéré bíi tiẹ̀ tí mo wà ní primary school nígbà tó jagun wẹ́ẹ̀tì ẹ̀ ni mo ṣe. Mi ò súnmọ́ bàbá Lawal, àmọ́ títí dèní èmi àtàwọn ọmọ wọn jọ wà ní. Saturday tó kọjá yìí, ọmọ wọn ṣì wà pàtí mi, wọ́n fi yẹ lò, àjọ wà pàtí tó náwó náwó àtàwọn ọ̀rẹ́ mi kan tó wá láti Amẹ́ríkà, àjọ wà ní. So bẹ́ẹ̀ bàbá Aládò, bàbá tó tọ́jú mi láti kékeré títí dèní bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, tó tọ́jú mi láti kékeré. Ṣe rí, kò sógun kò sọ́tẹ̀ o, àmọ́ ó dénú àwọn kan, kò dénú àwọn kan, gẹ̀ṣinkẹ́ṣẹ́. Nǹkan kan máa ń ṣẹlẹ̀ lẹ́nìí tí n bá lọ ságbó Alhaji Wasiu Ayinde, àbáwá níbì kan, wọ́n ń fi ààrẹ pè mí o, but wọ́n máa kì mí, wọ́n máa pọ́n mi lé dáadáa, but wọ́n ní ṣé kí ni kò ní Wasiu Ayinde olórí ọmọ bàjẹ́ kò ní fi ààrẹ sínú orúkọ mi, bẹ́ẹ̀ tó máa kì mí, ó máa pọ́n mi lé. Ṣẹ́mọ̀ oníkun ló mọ̀ ká jẹun tán pàwọ́lá gẹ́gẹ́ bí ṣẹ́mọ̀ ẹ tó fẹ́ mi ní ààrẹ, bàbá wọn ló jẹ́ o. Gbogbo eléré tó bá ń kì mí láyé yìí láti bí ìdá Amẹ́ríkà, ààrẹ wọn Alhaji Wasiu Ayinde nìkan ni wọn kì í forúkọ yẹn sí orúkọ. Ó fún ọmọ kéékèèké tí n bá gbogbo àwọn ọmọ kéékèèké tó máa dà tẹ̀lé mi ládùúgbò ń ṣe tí n bá ti ń wọlé bọ̀, ààrẹ, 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 ààrẹ náà bá ṣe mọ̀, kò sí ẹni tó ń yọ orúkọ yẹn kúrò. Bẹ́tì wọn àti lódìjọ́ kan tẹ́mi pẹ̀lú wọn bá jọ ẹnu Alhaji, kí ló dé tẹ́ kí n fi ààrẹ kún orúkọ mi? Màá béèrè lọ́wọ́ wọn. Ẹnijọ́ mẹ́ta ìyàwó mi sì lọ pàtí wọn kan, mo ní ṣó bí ṣe já, mo ní kan jálẹ̀ ń bẹ̀ kọ́ máa gbé mọ́tò bọ̀ wá bá mi ṣó. Wọ́n kí ọmọbìnrin Kò dẹ̀ sí, wọ́n máa tún fún lówó rẹpẹtẹ, wọ́n máa náwó, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún. Bẹ́ẹ̀ dẹ̀ náà ṣe fẹ́mi náà bẹ̀tẹ̀ ẹ̀ nígbà kó fi ààrẹ yẹn sí orúkọ mi. Máa béèrè lọ́wọ́ pé, "Ah, olórí ọmọọba, mo fẹ́ béèrè kankan. Alhaji Barrister ló fún mi ní ààrẹ, ní gbogbo èèyàn ṣe ń pè mí ní ààrẹ ọmọ ààrẹ. Bẹ́tẹ̀ bá ń kí mi, tẹ́ bá ń pọ́n mi lé lágbo, ẹ̀ kí n fi ààrẹ sórúkọ mi. Mo fẹ́ mọ ohun tó fa sábàbí, mo fẹ́ mọ̀." Mo wá ń retí ijọ́ yẹn, mo dẹ̀ ń retí èsì tó fẹ́ fún mi. Wọn ò tí fún mi lésì because nísìnyí náà ṣẹmọ ọjọ́ ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Àwọn náà ń sìn, àwọn náà gẹ́gẹ́ bí èròǹgbà tèmi, wọ́n á máa róde lọ, wọ́n á máa rere ṣe. Àwa náà á máa róde lọ, á máa rere ṣe. Gbogbo onífújì tó kù, orin fújì ò ní tẹ́, kò ní tí. A tún fẹ́ káwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn yẹn náà, káwọn ọmọ yẹn náà gòkè. Àwọn Alhaji Kollington ti jókòó, Alhaji Wasiu náà sìn, àwọn náà bóyá tá a bá ń ṣe nǹkan ẹ àbá káwọn náà kàn jókòó. Mo fẹ́ rúùlù lè fújì o, mi ò ní kó má kọrin mọ́ o. Èmi Àkànní mo ti ṣe tán sìn sẹ́, mo fẹ́ rúùlù gbogbo lè fújì. Alhaji Kollington Àyìnlá àti Wasiu Ayinde nìkan ni. Ẹ lè gbọ́ kéléré kan kó ṣẹ̀fẹ̀ ṣe record lẹ́nìí, tó bá ti ń ṣe bàbá Barrister, tó ń ṣe bá Kollington, tó ń ṣe bá Wasiu Ayinde, Ṣínà Àkànní ló kàn, ó lè máa pe àwọn tó kù lọ. Ẹ ṣe rí gẹ́gẹ́ bí gómìnà àkọ́kọ́ fún gbogbo ní Fuji ní Lagos State, mi ò tiẹ̀ mọ̀ pé mo máa ṣe governor yẹn. Election kù ọ̀túnla ní gbogbo àwọn onífújì dìde wá bá mi. Wọ́n múra wọn zone by zone, zone by zone náà. Ààrẹ, báyìí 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 wọ́n ní ẹni báyìí lọ́wọ́ fẹ́ lò bẹ́ẹ̀, ẹ̀yin gangan ni afẹ́kẹ́ lórúkọ Ọlọ́run àtànábì. Aláàjì ò pè mí o, but àwọn náà coordinate gbogbo election yẹn o pátápátá. Ìjọ election yẹn, gbogbo wa wà lórí line ni àwọn tó máa dìbò. Alhaji Wasiu dẹ̀ gbé microphone dání, àwọn ló wà, àwọn náà coordinate gbogbo ẹ̀ tí ò dẹ̀ sí òjòrò ń bẹ rárá o. Ìgbà tó fẹ́ ṣe election kan, wọ́n ti wá pressurize pé èmi ò lè ráyè, ẹ tó bá máa ráyè ló lè ṣe, tó lè lọ bóyá Enugu lé ní Ìbàdàn lọ́la, Ìlọrin lọ́tún, èmi ò lè ráyè. Irú bí ṣe wáyé sí, mo ti gbèrè wọ February, kò dẹ̀ ní dákọ́ ní meeting wà nílọrin, ààrẹ ò gbọ́dọ̀, ẹ ti understand, kó má lọ, mo ò lè ráyè. Ẹni tó bá mọ̀ pé òun náà ṣetán, pé òun láti gé ààrẹ, coming election ń bọ̀, bó ṣe ń dìbò bí náà ń di ní Kwara, náà ń di lọ́yọ̀ State, bó ṣe ń dìbò yẹn, ẹ ti understand? So however the case may be, tó bá mọ̀ pé tọ́ sóhun, kò bá jẹ́ lọ́rin ló wà, kò síbi tá ààrẹ ò ti lè pàṣẹ náà, because nígbà tó fẹ́ gba certificate fún yìí, Ọlọ́run fọ̀run kí Alhaji Barrister, òun ló kówó ẹ̀ lẹ̀ o. Tó bá lóun lòun ní fún màá, òun ló ní o, kò sẹ́ni tó fún lówó ẹ̀ o. Ó wá lè jẹ́ pé tó bá jẹ́ pé nígbà yẹn kọ́ ní káwọn onífújì dá owó yẹn kọ́ fi gba certificate yẹn, ibi tó ti ẹlòmíì tó máa ní kán dá bí bóyá bí kọ́mọ́ bóyá bí 50,000, 100,000, ó lè jẹ́ méjì náà máa dá ṣẹ́mọ̀ ìka òdọ́gba, but òun ló gbé owó yẹn lẹ̀, ló gba certificate yẹn. Alhaji Wasiu Ayinde, bàbá sàlẹ̀ ní afọbajẹ ní nínú Fuman, afọbajẹ nínú Fuman ni bàbá bíi president tó wà bẹ́ẹ̀ sí ẹ o, bẹ́ẹ̀ oyè ta lè pé nìyẹn, bíi general, bàbá mi General Kollington Àyìnlá, afọbajẹ ní wọn. Àmọ́ ohun tí mo mọ̀ látìgbà tèmi ti ń gbé microphone pé mo ti ń kọrin, ah, igi mú ẹṣin jì sórí o, ẹ ó jì sórí. Tí ìjà bá wà ń bẹ̀, ká parí ẹ̀. Tí ò bá ṣe parí, ká máa jà lọ. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun.
Ó jura wọn lọ, but oníkálukú ló máa fi iyọ̀ fi Maggi sí tiẹ̀ náà kó lè dùn. Oníkálukú ló ní fan ẹ̀, but ẹ má fi kàn wé kọ, ó jura wọn lọ. Bí o lè sọ pé ṣe máa gbé microphone dání, ẹ Wàsíù Àyìndé á ṣe kinní kan, ẹ mo ò lè ṣe, mo ò lè ṣe. Owó lọ́rọ̀ orin tó bá mọ̀ pé òwe jẹ tiẹ̀, tí wọ́n náà bá wọ studio ṣe tiẹ̀ náà, kó kọ́ kó bá bá ẹnìyẹn wí, ó bá wí, tí ó bá dẹ̀ bá wí, let him go on his own way. Ṣe bọ́lá bá ṣe rán ẹ nídìí iṣẹ́ ẹ, ẹ understand? But tó bá ń tọ̀yàn, kéèyàn má tanra ẹ o. Ah, kákí ṣòro fọwọ́ ya, ó ṣòro fọwọ́ ya, ó jù síra wọn. Ìlú tí mo ti kọ́kọ́ kọrin gbàrà lókè òkun, tábàyọwọ́ bóyá bíi Ghana, Kotonu, mo ti lọ Germany ni mo ti kọ́kọ́ kọrin gbàrà ní Altona lórí omi níbẹ̀. Ẹ tó ṣe olùtọ̀nà ẹ náà ni ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, Samodi Àmọ̀wò Ọmọjọlá Oṣó, aka ọmọ owó mẹ́nìkan, Jọlá Oṣó Records. Àwọn náà ṣe olùtọ̀nà mi débẹ̀. Láti bẹ̀ náà, orí trip yẹn náà la gbà lọ London, France, Paris. Bẹ́ẹ̀ ni kó tó di pé a tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa lọ káàkiri káàkiri káàkiri. Pé mo kọ́kọ́ fẹ́ lọ sílùú òyìnbó, Jọlá Oṣó lẹ́yìn tó kọ́kọ́ mú mi lọ bẹ́ẹ̀. Kí lè ṣe Jọlá Oṣó tó gbòòrò láti jọ wà nígbà tó ti wà ní Paul Oguntọ́lá, kó tó di pé wọ́n ń lo ọ́fíìsì ńlá ní Sọlọ Road ẹ̀, Jọlá Oṣó ti láti jọ wà, àwọn eléré pọ̀ ń bẹ́ẹ̀ gan-an. Bẹ̀tìgbà tó yá, àwa nìkan la wà ń bẹ́ẹ̀. Àwọn eléré máa wá gba iṣẹ́ láti Kòtónú, Mufa ní òkìní kan máa wá gbà bẹ́ẹ̀, epo àkàrà Ọ̀làndó ọ̀wọ̀, Ọlọ́run bá mi fọ̀rọ̀ kẹ́ wọn. Bẹ́ẹ̀ àwa nìkan la wà pẹ̀lú Jọlá Oṣó tí mo dẹ gbogbo wọn náà lọ ṣe record lọ́dọ̀ wọn náà. Ah, Jọlá Oṣó ti láìkẹ́ ju, ah, ó lè dúró bẹ́ẹ̀, ṣínà máa lé ẹ̀ pa ní no, ó depend bóníkálukú bá ṣe diṣẹ́ mú ẹ just stand. Àwọn máa sọ náà, wọ́n ní à oògùn ló fi mú Jọlá Oṣó. Àwọn kan dẹ̀ sọ pé Jọlá Oṣó ó ti fògùn dé Ṣínà mọ́lẹ̀, wọ́n ní Ṣínà náà ti fògùn dé Jọlá Oṣó mọ́lẹ̀. No, ibi tó ṣẹ́ni, ibi tífẹ̀ẹ́ bá wà, ó ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó ilé wọn ló ti fún lẹ́fọ̀ọ́ jẹ, ó ti ṣe kinní kan fún. Yes, ìfẹ́ ni. Mo dẹ̀ jọ ọmọ tó káràmásìkì iṣẹ́ mi dáadáa. Tí n bá káràmásìkì iṣẹ́ mi, àwọn náà àti yọwọ́ lọ́rọ̀ yan. Ah, títí dèní, títí di wákàtí tí mò ń sọ̀rọ̀, àmọ́ wádé tó kún bọ̀ owó Ọlọ́run tó yìn àmọ́ ó bá. Ṣẹ́rí méjèèjì, ẹ jẹ́ kí kọ́kọ́ dáhùn èyí tẹ́ kọ́kọ́ béèrè ẹ̀. Ṣẹ́rí jọ́ tí ẹ̀dá bá ti jí tí kò lómijé lójú, kó kọ́kọ́ dúpẹ́ fọlọ́run. Nígbà tó fẹ́ sùn kò sunkún sùn, ó tún jí kò sunkún jí. Kò wá sígbà tí n bá jí báyìí, tí n bá ti rí àwọn ọmọ mi tó bá kọ́kọ́ wá kí mi, màá máa wò pé so iṣẹ́ fújì ilé mi náà fi ń tọmọ. Tó bá múra school tán, tó bá ń lọ school, tó bá wá kúnlẹ̀ kí mi, inú mi máa dùn. Máa kárọ̀ ìyá mi, ṣe dáadáa lẹ jí, ọ̀yà ẹ ṣe jẹ́jẹ́ school, kẹ́ fojú sí ìwé yín o. Ìkọ̀kọ̀ inú mi máa dùn pé ṣé èmi náà mo di ẹni tó ń fowó fújì rán mo lọ sílé ìwé olówó ńlá inú iṣẹ́ orin tá à ń kọ yìí náà, tàdé ń fowó yẹn ṣe nǹkan dáadáa. Alihamudulilayi, Ọlọ́run bá mo dúpẹ́ o. Inú mi máa ń dùn ní gbogbo ìgbà. Níjọ́ kan mo kọ́kọ́ ra coaster bus kan, mo máa ń háyà bus yẹn ni. Driver tó wá wà, ó wá sọ fún mi pé ọ̀gá tó ní ó fẹ́ tà. Wọ́n á ní ah, wọ́n fẹ́ ta mọ́tò yìí. Máníjà mi kan wà gbà yẹn, Ọlọ́run bá mi fọ̀run kẹ́, a máa ń pè ní Kẹ́hìndé Òǹtòrò. Wọ́n ní ah, Kẹ́hìndé ó ga o, ojú wọ́n fẹ́ ta mọ́tò yẹn.
Ó ní mọ́tò, mo ní bọ́ọ̀sì tó fi ń gbé wa tá a máa ń ṣáta. Ó ní mo ṣúọ̀. Ah, ó lè lò lọ́ fẹ́ tà. Mo ní iye báyìí ni. Ó nílò la nílẹ̀. Mo ní mo ní iye báyìí lẹ̀. Ah, olówó tó kù yẹn máa pé. Ah, ó máa pé. Ah, ó ló máa pé. Ó lóun fẹ́ gba eré kan, àmì eré yẹn tẹ́ni yẹn bá ti wá, ọ̀nà ń bọ̀ níjọ́ báyìí báyìí báyìí. Olówó tó wà lọ́wọ́ mi yẹn, kí n lọ fi deposit mọ́tò yẹn lẹ̀ o, kọ́ má lọ tàfẹ́ lómi o. Báǹkì kan wà ní Pápájà òun gbà yẹn, ká má dárúkọ ẹ̀. Mo kàn lọ́bẹ̀, mo kàn lọ gba gbowó yẹn. Mo wá fi bíi ṣé ₦25 kọ́ ni mo filẹ̀ bẹ́ẹ̀. Mo kàn gba gbowó yẹn, mo kàn lọ deposit yẹn lẹ́pẹ́. Tó bá dìrọ̀lẹ́ àbárọ̀ la àá kó balance wá fún yín. Ìgbà táwọn yẹn wá wá ṣe mọ̀ bí ẹni pé kéèyàn yẹn ti mọ̀ pé ah, ó dà pé àwọn people yìí wọ́n nídìí owó yẹn, ló bá ní à òun máa yọ ₦10 ní owó yẹn, òun ò ní sọ gbá ní à èmi ò dẹ̀ mi ò ń sí bẹ́ẹ̀ tó bá ń gba booking. Mo kàn lè dọ́fíìsì wọn rọ̀lẹ́ kí ni ẹgbẹ́wé booking wa, àwọn eré wò lẹ́ni ilẹ̀, máa wò lọ, máa wò lọ. Gbá ní à ló bá ní à àwọn people yẹn ti fẹ́ sanwó lánàá, wọ́n tún fún wa dín ₦10 ń bẹ́ẹ̀, lòun ò ṣe gba owó yẹn lọ́wọ́ wọn. Ah, kò dẹ̀ sí. Bá ní à rán ọmọ lọ bá wọn pé kẹ́ gbà lọ́wọ́ wọn, pé mo ní kẹ́ gbà pé iye tó bá kù ṣẹ́ni bọ́ yẹn gba owó yẹn báyìí, àyọwọ́ anything bẹ́ẹ̀, a kàn lọ ra mọ́tò yẹn ni. Ìyẹn ni mi ò ṣe lè fi Jọlá Oṣó lẹ̀. Ọ̀dọ̀ Jọlá Oṣó dẹ̀ rí, a kàn máa mú di mọ́tò wọlé, a máa kó níṣẹ́ ni. So tó bá tẹ tá bá ti wá ṣe record, Jọlá Oṣó dẹ̀ rí, ó lówe kan tó máa ń pa alẹ́ ni tó fẹ́ tó ń te bólo ẹ̀tẹ́ tó fẹ́ rà ẹ̀ tó fẹ́ rí bólo, kò ní tà, kò ní ra ìlàjì bólo, odidi ló máa rà. Tẹ́ bá ti ń ṣe record tó báyìí, a kò máa ṣe estimate record, a kò máa ṣe gbogbo ẹ̀kọ́ oníṣẹ́ ìjọba yẹn jẹ́ iye báyìí, ìwé yẹn máa jáde títí ìwọ náà máa sign o. Kì í ṣe pé bóyá bóbó wà ń bẹ̀. Iye tó wo yín bá dẹ̀ kù, ṣe fẹ́ gbà abẹ́ ìfẹ́ kù ẹ gbà. Ṣe rí, ẹ má jẹ́ ká tanra wa. Torí ẹ mi ò ń jẹ oyè kankan, kò sóyè tán fún mi tí mò ń jẹ. A lè fi yan jẹ lè mọ́mù kó tún máa dùn sẹ́ríkì. Ààrẹ tí mo jẹ yẹn, tí n bá tún ní mò ń jẹ oyè kan lè fújì, bí ìgbà tí Ọlọ́run ní rẹ̀ wá ńlẹ̀, òkè òkè la máa máa lọ. Ẹ lè ní kí Tinubu ń sìn kó tún máa bá vice president àbí kí, ah, no, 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 no. When we are talking of ààrẹ, a whole presidency, ààrẹ tí mo jẹ yẹn ti tó mi, òkè yẹn ni mo wà, ẹ filẹ̀ bẹ́ẹ̀ fún gbogbo onífújì. Ẹ mọ̀ pé wọ́n á ní àgbàlagbà tó bá ń kọ́ ọmọdé jọ, inú ẹ̀ dá. Kó tó di pé gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ni mo ti mú wọn dání lọ sókè. Àti Saheed ni o, Saheed máa kúrò ilé ẹ̀ bá dọ̀ ọ́fíìsì mi ló máa wà látàárọ̀ dálẹ́. Àti wọn máa sọ̀rọ̀, àti wọn máa fọ̀rọ̀ jó níbi tó rọrọ̀ báyìí ká sà báyìí ká wò di kankan. Tó bá yẹ pé dáadáa yẹn náà la ṣe sí wọn gbà tó bẹ̀rẹ̀ yẹn nídàkejì, èèyàn náà máa rèrè ẹ̀ léni o. Tó bá tún jẹ́ dáadáa yẹn náà la ṣe sí wọn nídàkejì, kò sí èyí tó gbójú wò mí rí o, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Kí ló fẹ́ fà á? Láìláì kò ní ṣẹlẹ̀. Kò sí èyí tó máa bóyá mo jẹ yán tán, mo wá fẹ́ràn ọgbẹ́ lé mú mẹ́múlé ẹ̀ṣinú àkànní lókùn tí máa fi ta yín. Kò ṣẹlẹ̀ rí inú, kò tí ì sí inú eléré, kò dẹ̀ sí èyí tó lè ṣe é, kò tí ì sí nínú wọn. Àjọṣepọ̀ tó dán mọ́rán báyìí bí ọmọ ìyá lájọ ń ṣe gbogbo wa. Gbogbo ọmọ tó ń kọ fújì yẹn pátápátá, gbogbo ọmọ tó ń kọ fújì ni mo sọ ọ́, kì í ṣe pé èèyàn kan àbí mo dá èèyàn kan sí gbogbo wọn. Mo mú wọn gẹ́gẹ́ bí àbúrò, bí ọmọ ìyá. Tẹ bá fẹ́ pèèyàn pé àwọn ọmọ á jẹ́ pé bí irú kí àkọ́bí mi kan jọ jẹ́ age mate, Tí fọ́sùn mi bá sì gbọ́dọ̀ rí kọ̀ọ̀kan nu wọn ni ó máa dọ̀bálẹ̀, táwọn náà dẹ̀ mọ̀ tọ́jọ́ ń pàdé lágbo. Àbúrò mi ni gbogbo wọn. Ṣẹ́rí kínní yẹn, wọ́n máa fi ń tọrọ kú fẹ́yàn ni o. Ẹ tí yóò tó ẹ bí lọ́mọ tó bá lọ ń pè ní ọmọ ẹ, òun dín ọjọ́ orí ẹ̀ kù sí kú ni. Ẹ jẹ́ ká ṣe bọ́ yẹn ṣe o, kó lè rí bó ṣe ń rí o. Ìyànjú tá a gba ẹ náà ló jẹ́ kí gbogbo ẹ dẹyọ kan, kí gbogbo wọn kan dẹyọ kan báyìí. Òun ló jẹ́ kí gbogbo wọn dẹyọ kan. Ẹ rí i pé Fullman Carnival tó ń ṣe, oníkálukú wọn bọ́n yẹn ń dé, bọ́n yẹn ń kí mi báyìí, tó ń jókòó padà, wọ́n gba mineral mú lọ́wọ́ ra wọn, náà lọ́mọ́ra wọn, náà jọ ń ṣeré. Kí la tún fẹ́ jù yẹn lọ? Àjọ bọ́ sórí stage, gbogbo àjọ kọrin pọ̀. Nǹkan tá a fẹ́ nìyẹn. Kọ́ nǹkan tó bá rí pé àwọn ayé fẹ́, tó máa múnú wọn dùn, tó máa jẹ́ kán nífẹ̀ẹ́, ó tán. Ṣé Sunny ń bóbe mọ́ sí i tó fi ń rówó náà ni? Òbí òbú Sunny mọ́. Káti ẹ̀ ní pé bóyá ẹ Ṣínà kan ní àtàdísá láṣẹ Àdìsá dáṣe làdálé ni. Ṣẹ̀ṣẹ̀ tèmi dúró láti gbàtà Àdìsá láṣẹ láti kú ni? Ṣáàtìgbà tí Saheed Òṣùpá àti Pasuma ti parí ìjà, ṣé oníkálukú òun lọ́wọ́ ó ní gbogbo ẹ̀ ń lọ dáadáa náà? Kí la tún fẹ́ kọ́ lọ́n ṣe fún wa? Òkun òkùṣù òkùṣù dáwáyé, ó dá lórí fújì láyé ìjọ yẹn, ìjà níwájú ìjà lẹ́yìn ni. Àṣetàbọ̀ èṣù, ẹbọ fi ẹbọ gbà, ẹbọ fi ẹbọ gbà, ìjọ̀gbọ̀n fò lọ. Ọmọdé ìsẹ̀yìn náà sùúrù sí téyẹn bá kún fọwọ́ bètè, ẹni Ọlọ́run gbéga tó ń jà, ó mọ́ Ọlọ́run ló mú gan ni. Ìkan ń bọ̀ lọ́nà báyìí, a ti ń pò pọ̀ lórí ohun tá a kọ ní ilé yẹn. Reason why tí mi bá ṣe fún ní headline sí ni pé ó ṣeé ṣe a sì lè dé studio kórìn míì tún wá kó wá jórúkọ yẹn la fẹ́ sọ ni kò ṣe jẹ́ kí n sáré dárúkọ ẹ̀ báyìí. A kọ́ máa retí ẹ̀. Orin fújì lọ́jọ́ wájú ju gbogbo wọn lọ. Orin fújì lọ́jọ́ wájú o. Ẹ jẹ́ ká wò láti bí ẹ rí pé tá bá rí bí bóyá bí Musiliu Haruna Ìṣọ̀lá bóyá gbé àpàlà dání síbẹ̀, kẹtó rá lápàlà míì ó máa ṣọ wọn, kẹtó rí sákàrà tó tún máa, àwọn sákàrà àtijọ́ náà làwọn máa gbọ́. Bẹ́ẹ̀ tẹ́ bá wò dáadáa, onífújì àwọn ọmọ yẹn ń ṣe rẹ́kọ̀d jáde. Ọlọ́run á túbọ̀ bá mi fún wọn lókìkí, àwọn náà á jáde. Ipa tó ní ẹ rí i pé àwọn náà máa lọ bá bí wọ́n á sá lọ sọ́dọ̀ ọ̀rú àwọn Pasuma, Saheed Òṣùpá, Victor, táwọn náà bá ní wọ́n á wá sírú ọ̀dọ̀ wa, àkọ́tà bá ní à ń ṣe fún wọn tó tún lè jẹ́ kórúkọ wọn lọ sókè sí i. Yẹ́ gbogbo nǹkan yẹn là ń ṣe. Fújì lẹ́yìn o, yẹ́ kì í ṣe orúkọ àwọn atẹ́kọ̀ọ́ ń gbọ́ nìkan. Àwọn ọmọ yìí wà dáadáa. Ẹ yẹ ìbẹ̀lẹ̀ tí máa rí second Saheed P, second Paso, second Currency, second Rashidi Ayinde, second Shina Akànnì, third Shina Akànnì. Wọn kò sí ni, they still coming up. Gbogbo nǹkan àsìkò ni, tásìkò wọn bá tó, ẹ máa gbúrò wọn jù bẹ́ẹ̀ lọ. Àwọn náà dẹ̀ ń tiraka, wọ́n ń tiraka. Ó yẹ wo èèyàn tó ń lo style Wasiu Ayinde, ẹ wo èèyàn tó ń lo style Barrister, tó dẹ̀ lórúkọ bẹ́ẹ̀. Àwa kì í ṣe gbogbo èèyàn lè mọ̀ tán, ẹ tán stand, ẹ lè má mọ̀ wọ́n tán, but many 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 wọn bẹ́ẹ̀ ọwọ́ àfújì ò lè fújì. Orin tó máa mú fújì, ẹ mọ̀ pé hip hop dàbí ẹ tó tó ìdú sínú tó ń fẹ́ tó ń jó. Tẹ bá ti lè ṣe ọbẹ̀ yẹn tó ń bẹ̀, tẹ ti gbé pọ́ọ̀tù yìí bọ́lẹ̀ bẹ̀, tẹ bá padà fẹ́, ó máa lọ́lẹ̀. Come and go ní hip hop, yeah. Ṣe rí láyé yìí o, èmi ò rí nǹkan kan tó kọjá àdúrà o. Tọ́ba bá jẹ tó fẹ́ kí lòun tó aṣàdúrà o. Tíyàwó bá wọlé ọkọ tí ò bá tètè rọmọ bí, aṣàdúrà o. Àdúrà ni o. Èèyàn á wá tẹra mọ́ṣẹ́ yẹn. Kì í ṣe pé máa pè ẹ́ sóde eré pé kò wá bẹ̀rẹ̀ eré láago 4, wàá ṣẹ̀ máa wá débẹ̀.
Láago 6. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ pé tọ́wọ́n náà bá ti ṣe jọ́ǹpù bí kan, torí kí nìyẹn pẹ̀lú tó ń kó báwọn ẹlòmíì tọ́n bá ti ń rí bóyá wọ́n wà ní restaurant kan, wọ́n ti àwọn kan ti to ìgò bí àbí cartoon kan síwájú, wọ́n ti ná wọn bóyá bí 50,000, 100,000, wọ́n believe pé àwọn ti arrive nìyẹn. Many many wọn ni wọ́n believe bẹ́ẹ̀ pé káwọn máa play bẹ́ẹ̀ yẹn every month yẹn, ó pay àwọn. So wọ́n mọ̀ pé ọjọ́ iwájú yẹn, future yẹn ló dáa jù, kéèyàn máa lé future yẹn ló dáa jù. Ká fìmọ̀ ṣọ̀kan náà ni, ká bá jọ fìmọ̀ ṣọ̀kan, àfọwọ́wẹ́wọ́ lọ́wọ́ fi mọ́, ìfọwọ́sowọ́pọ̀ ní gbogbo tẹ̀síwájú. So. Ṣe rí àsìkò tá a wà yìí, Ọlọ́run á bá wa tó, Ọlọ́run lọ́ba tó ń to gbogbo ẹ̀, á bá wa tó, àní dákẹ́ àdúrà. Ṣe rí àárọ̀ yìí tí mo jí, mo á gbọ́ program kan lọ́nu rédíò. Mo kúrò lé ní 4:30 a.m. Ìgbà tó pè mí pé ti débí, ah, mo láti tán padà. Ó ní nǹkan tí mo tún fẹ́ ṣe ní Ìkẹjà, mo láti máa bọ̀ wá báyìí. Now, bí èmi ṣe fojú wò ó, àwọn kọ́kọ́ ti bàjẹ́ nínú ìlú yìí tipẹ́tipẹ́. Bọ́lá Tinubu ló wá expose ẹ̀ báyìí o, tá a mọ̀ tó jẹun tó ṣókùnkùn sọmọ Nàìjíríà. Ẹ̀bẹ̀ ni mò ń fi àsìkò yìí bẹ̀ wá, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ fún bàbá yìí. Láwọn kọ́kọ́ tí mo kọ jókòó tí mo rò gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, good citizen, tí mo ń fẹ́ dáadáa fún ìlú mi. Ẹ kíní kan kaba, ẹ àkàbà, ẹ kíní kan whatever. Àwọn tó ti tún ìlú yìí ṣe, ká má sọ kejì síwájú, kò dẹ̀ ṣe fi gìrì mú, àfi ká rọra ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí bàtà ń to ẹyin. Nàìjíríà máa dá o, wàláì, mo nígbàgbọ́ pé ó máa dá, mo dẹ̀ nígbàgbọ́ ẹ̀ lóòótọ́ pé ó máa dá. Mo tún fàsìkò yìí sọ́sẹ̀, mo dẹ̀ tún mo ṣèlérí fún gbogbo ọmọ Nàìjíríà pé ká lọ ní fọkànbalẹ̀, Nàìjíríà máa dá. Lọ́mọdé pẹ́ lágbà o, Nàìjíríà kò máa ní bàjẹ́. Ẹ lọ́mọ kan balẹ̀ o, Nàìjíríà kò máa ní bàjẹ́. Ẹ má mú chípa, ẹ má lọ kó sómi, Nàìjíríà kò máa ní bàjẹ́. Ọlọ́run á bá, Ọlọ́run á bá wa ṣe. Agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe. Gbogbo ẹni òtún tí ó bá o, Ọlọ́run á bá wa ṣe. 08023072778. 08023072778.